Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Those without wealth, and to seek that precious balance between security, which is often threatened, and human rights, which are often denied. History is more than a path left by the past. It influences the present and can shape the future. The Nigerian problem is not a burden of any one man or woman, but some are called to meet this special share of challenge. Tinubu and Shettima have answered that call. My name is Gbenga Titiloye, and I endorse Tinubu Shettima ticket. Vote Tinubu Shettima 2023.
Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma a sallama jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Tinubu a yamma a sallama jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú. Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ ní ìjìgbẹ́. Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Ayọ̀wò lóṣù tí yóò wọ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sanwó tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo.
Tara ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kọ́ lẹ́yìn, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe mí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá búsí búsí wìlì mi. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù irọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi máa ń wọ́n lọ. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa dára ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, oh 9 4 9 4 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, 9 4 9 4. Ṣé àyà ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ́.
Àyànlẹ̀ lágbà Yomi, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbàyàwó tí mo bá fẹ́ náà. Èyí tó ṣì fẹ́ràn mi ni. Yomi, kò sẹ́ni tó lè gbàyàwó tó fẹ́ náà. Èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Tí kò ní yẹ̀yẹ́ lọ kò wá tán. Ẹni bá wù kó bẹ́ sọ sàbò àbóso mi. Dúpẹ́ máa gbọ́ bàbá sọ títí tán bàbá kò burú. Àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nínú. Ó yá, kálukú ló ní tiẹ̀ lára ibi tó fi kà ó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.